Feel at home. Feel at home. Yeah. Yeah. That is my daughter-in-law.
Oh, daughter-in-law.
Yeah, this is my new, new cash. Ọmọ tó dá tó set ni. Wọ́n á rí i pé ìgbà ẹ̀ bá ti tèmi mu. Wọ́n á fẹ́ kó tán. Mo fẹ́ fẹ́ níṣu lọ́kà wá sínú ilé wa bí. So kí gbogbo àjọ máa kó lù bọ́ ara wa nínú ilé. So mo fẹ́ fi ṣèyàwó ṣá lọ́rọ̀ kan.
Ibi báyìí, a máa fi picture àwọn méjì, a máa fi ṣe frame sí bíbáyìí. A dẹ̀ tún lè tún colour yìí kùn ká kùn sí pink. Ṣé àwọn pé pink is baby girl lifestyle colour.
Wọ́n sọ bí ẹ̀fọ̀n, ṣé àbàtà ló ti gbé ẹni àbínú gbẹ?
Kẹ́misọ́lá,
Ọláyà o, wá ó mọ̀ mi ṣá.
kí ló dé? Máa bọ̀ lápá bí.
Tí ò bá tiẹ̀ mọ erin, ò gbóhùn erin. Wọ́n sọ̀rọ̀ mi fún ẹ rárá ni, ò gbóhùn mi. Ṣadé, Ṣadé artist, Ṣadé artist tó máa ń pè mí, kò ṣe pé bóyá mo ṣe fine art ní school. Mo máa ń fi ìgò ṣe sketch, mo máa fi ń ya map oríṣiríṣi sí ara èèyàn ni. Ṣó fẹ́ gbọ́?
Jídò sọ.
Mo di ojú mi kí n tó là á. Kò parẹ́ bí sókó jẹ́ra. Ikú fẹ́ ṣí ẹ ṣá. Wọ́n fẹ́ gbé ẹ̀mí ṣá.
Irọ́ irọ́ irọ́.
Nínú ilé tèmi, my matrimonial home.
Inú ilé wa inú má sọ yẹn, má sọ yẹn.
Ẹ má try mi o. Màá sẹ́yìn ní kò ní ẹ̀yà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí ló dé? Jídò sọ tó ní kò ní ẹyin.
Wọ́n ní mo di ojú ọ̀hún sí bàtà. Ẹ dúró dè mí mọ̀ bọ̀.
Má lọ bí kankan gbóyìn gbóyìn gbóyìn.
Dúró dè mí mọ̀ bọ̀. Wọ́n ní kú rẹ̀.
Dúró jáde, dúró.
Ayé bàjẹ́ ni.
Ẹ lọ gbọ̀bẹ lọ́wọ́
Kí ló dé? Kí
Nínú ilé mi.
ẹ̀,
ló dé?
Nínú ilé mi.
ẹ gbọ̀bẹ lọ́wọ́ ẹ̀, ọ̀ní, ọ̀ní, ọ̀ní.
Kí ló dé? Màá gbà, màá kó lọ, dúró.
Ẹ sí síta.
Àìkó yẹ kì í ṣe dúró yẹ yẹ èyí.
Wọ́n sí síta sí. Ẹ sí síta.